Ẹ gbọ́ nǹkan tí Very Dark Man sọ nípa Tinubu o.
Is happening because people want to campaign against Tinubu. Shut up your mouth. Tinubu is incompetent. Insurgency, kidnapping have claimed more lives in Tinubu regime than any other regime in Nigeria.
Ẹ jọ, ẹ bá mi béèrè lọ́wọ́ Very Dark Man pé ìgbà tó ní Tinubu ò wà competent enough to be our president, ẹ jọ, ta ló wà competent enough? Ṣé ní gbogbo àwọn people yìí, àtòbí àti Tinubu àtàtìkù àti Sowore, kò sí anybody tó wà competent enough láti control Nàìjíríà. Ẹ bi mí pé kí ni reason? Nàìjíríà ti tóbi ju gbogbo àwọn tẹ́ fẹ́ kó síbẹ̀ yìí lọ. Nǹkan tá a nídìí sí ojú pé bóyá kí Nàìjíríà pín sí méjì, nothing like tribalism, bóyá Haúsá àbí Yorùbá àbí Igbo. Ẹ máa ń rí i pé a máa ní new faces láti irú Nàìjíríà. Nàìjíríà ti ń bàjẹ́ bọ́ látàrí àwọn Abacha. Màá máa sọ kí Òbí wọlé lè ní, a máa pariwo Òbí pé Òbí náà ò ṣe dáadáa. Meanwhile, ó yẹ kí gbogbo wa ti gbọ́n láti jọ yín pé any new government tó bá dé, a máa ṣáà complain ṣáá ni, torí ó máa máa lé sí ni. Ó ti bàjẹ́, wọ́n dẹ̀ ń bàjẹ́ lọ ni.